Ọba ìjẹ́ kí ni wọ́n bí mi jù bí mo ti wà yìí, ọ sì wọlé láàyè.
Irọ́ ni, ẹ wò mí ìyá wa, ṣẹ̀kẹ̀rẹ̀ ni mí, bẹ́ẹ̀ bá lù mí nífun, wọ́n pọ̀ tínú mi lẹ̀. Ẹ wo ìyálóde, wọn bá ti yín wá o.
Yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu ọ̀bẹ nìkan jà fọwọ́rá gbogbo lẹ́nu.
Wọlé owó igi odidi igi ńlá àràbà kan, ìjì ó sì wúlẹ̀, ó jà títí ó déwájú ilé Olúgbòsó.
Àfòmọ́ ń ṣera rẹ̀, ó lóun ń ṣegi. Ṣé ẹ mọ̀ pé gbogbo iná tẹ̀ ń dáhùn ẹ̀ ń dálẹ̀ dàwọn ọmọ yín lọ́jọ́ iwájú ni? Èmi aléràwọ̀ sun alékúnúgbà wo bú ọya ò lè fàfà wọ̀dọ̀. Kí á ní túmọ̀ gbogbo ohun tẹ̀ ń wá ń bá mi sọ yìí? Kí ni túmọ̀ gbogbo wọ̀nyí?
Wo Olúgbòso, àwa bí láti wá máa bá ọ máa fa ọ̀rọ̀ ní fàǹfà. Àgbàlagbà wa tó ṣe ní kodò ń tá a ṣe ń bẹnu wa o. Bọ́ ọ bá lọ́ọ̀ jáwọ́, ọ padà jásẹ̀.
Yóò padà jásẹ̀ ni.